Gbogbo àpọ́nlé tó yẹ kí orí adé fún onílẹ̀, èwo ni wọn ò fún yín? Gbogbo iyì àtẹ̀yẹ àti ohun jíjẹ tẹ́ ẹ nílò, èwo ni mo fi lálàṣe yín? Kò sóhun tẹ́ ẹ sọ fún mi pé kí n ṣe, kò sí ẹbọ tẹ́ ẹ ní kí n wú tí wọn ò wú. Ẹ̀yin tó nílẹ̀, ẹ dákun, ẹ mọ̀ jẹ́ kí gbórógun tó túlù ìmọ̀ mi lórí.
Èèwọ̀, gbogbo ò ní túlù ìmọ̀ yín lórí lọ́lá àwọn tó nílẹ̀ yìí. Inú òtún láyé àwọn bàbá yín, bẹ́ẹ̀ kò ní túmọ̀wọ̀ náà lórí. Àwọn tó tẹ ìlú Ìdó ò ní jẹ́ kí gbogbo lè túlù mọ́ yín lórí. Ọkọ mi Adémúwàgùn, Elédùà ò ní fún ṣe, ìlú yóò sì tùbà, yóò tùṣẹ́ lásìkò tìyín ni.
Orí ẹ̀ burú, ó gba gbogbo ẹnu mi kórìí rẹ̀ dàrú. Kí ni ti ẹnu ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà bí kọ́ ọmọ wọ̀ bí wá mọ́, bí n bá nílò rẹ̀ wọ́n pè ọ́. Èwo ni kí n mọ̀ báwọn alálẹ̀ sọ̀rọ̀ kó o mọ̀ yọjú wá? Tó o fẹ́ sọ̀rọ̀ àrẹ da lálẹ́?
Kábíyèsí, kọ́kàn yóò lè tutù ni.
Ọkàn bàbá ńlá kó bàbá rẹ ò ní tutù, ọkàn àwọn tó ní ò ní balẹ̀. Bó o bá pẹ́ kó o tó kúrò nínú ìyẹ̀wò mi, wọ́n fi nǹkan kan ọ́. Èmi mo wí bẹ́ẹ̀ o. Àbá Nǹkan mú ọ ni.
Kábíyèsí.